Controversy. A few days ago, I suddenly saw on social media Wasiu did this and that and that, and the name of my father, the Alaafin, popped up. So I'm the kind of person that God has blessed me with access. Access, if you ask me, my biggest asset is access to people. And they trust me that I'm not a journalist who wants to pull anybody down. So I called Baba. I said, "Ah, is it true that you and Wasiu are fighting?" And he said, "No, we spoke for almost 1 hour. We spoke on everything." I've not spoken with him for some time, but we speak from time to time. I visited him after his 80th birthday in Oyo and all that. So spoke with the Olori in question. So, but how come, what do you think is responsible for your name coming up in this kind of monumental scandal?
You mean me?
Yes, sir. Why? Why do you think people would drag you and your father like that? Because Baba was worried that, yeah.
Number one. Number one, whoever started this very malicious kind of a talk, they were enemy of a good society. Enemy of a good society, you do not say because you have hatred for someone and in the corner of your house, you just come up with a story, you fabricated a story. Ọmọ Yorùbá gidi ni mí. Ọmọ Yorùbá tó ń bí nílé rere, tó ń bí nílé ọlá, tó mọ nǹkan tó ń jẹ́ ìpìlẹ̀ àti ìṣẹ̀dá. It will be a taboo for me to ever think such a thing will click anywhere on my head. Nígbà tá a ṣépè fún mi, nígbà tá a fi mí gégùn ká fi mí ré, kò lè ever possible. Olórí tó ń sọ yìí, gbogbo lórí àwọn baba aláàfin mi ní orí ọ̀fẹ́ àti ẹ̀ tí mọ gbogbo wọn. Bóyá bí ti rí wọn largely kò kọjá ìjọ tí mò ń joyè, mo jẹ máyégún. Bóyá lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí n bá rí bàbá ní occasion, tí bàbá bá grace occasion, tí n bá máa pọ́n wọn lé níbi ọlá. Bóyá lẹ́ẹ̀kọ̀ọ̀kan of recent ní Ẹ̀pẹ́ tí mo rí ọmọọba àti ìkànnú àwọn olórí ọba ní kò possible. Bóyá ní Èkó tí n ti ṣeré kan, tọmọ kan, ọmọbìnrin kan, Lọ́ládé ṣe, tó ṣe ìyàwó, I mean tó ṣe birthday rather, yes, tí mo rí ọmọọba Skimeh, honourable tó wà ní Federal House of Reps l'Abuja, àti Deleke àti àwọn ìyàwó wọn. Bóyá location kò possible. Bí wọ́n bá wọ́n ní bí wọ́n bá ń jẹun, ó ṣọ́ra láti má jẹ ìjẹkújẹ. Èèwọ̀ ní èdì ní. Ṣùgbọ́n hatred Wàsíù jẹ Máyégún, Wàsíù ò jẹ Máyégún làwọn ẹlòmíì gbé débẹ̀. A padà discover pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà la tún rí post báwọn kan ń disagree pẹ̀lú àwọn, even with Esabod, pé ẹnìkan ló sọ fún àwọn pé kinní kan, ẹnìkan ló ṣe kinní kan. Ìṣẹ̀dá wa a níbẹ̀rù tó ń jọ́ lọ́wọ́n ọba ni. Kì í ṣe gbogbo èèyàn tó ń lọ sí church àti mọ́ṣáláṣí ló bẹ̀rù Ọlọ́run. Tó wáyé pé lóòótọ́ àbẹ̀rù Ọlọ́run, tí ò bá ń ṣe pé ṣe ni majority of àwọn tó ń pariwo báwọn ń lọ mọ́ṣáláṣí àti church, tí ò bá ń ṣe pé ṣe ni wọ́n kàn ń lo orúkọ Ọlọ́run láti fi gbà lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ò ń ṣọba àbòsí, kì í ṣọba ẹ̀tàn. Bí ò bá jẹ́ yẹn, ó yẹ kí bẹ̀rù Ọlọ́run, kí bẹ̀rù tiẹ̀ mú any individual láti rò pé òun lè gbẹnu sókè sọ̀rọ̀ sí àwọn ọba aládé ní society wa débi nǹkan ẹ̀gbin àti ìdọ̀tí. Bẹ́ẹ̀ bá like Wàsíù jẹ Máyégún, nǹkan náà bá kọ́ mẹ́ta, Ọlọ́run ti kọ́, kò sí nǹkan tẹ́nibọ́dí lè ṣe sí yẹn. Ọlọ́run ọba ló ń pín nǹkan, kì í ṣe agbára ọba nìkan. Gbogbo ń dáadáa tó bá ṣe ní ìgbà tí Ọlọ́run ọba fẹ́ kó rí bẹ́ẹ̀ ni lọ́ba ṣe ṣe bẹ́ẹ̀. Kò ṣáà lè jẹ́ Wàsíù nìkan ló wà láyé. Àwa ní sọ pé nítorí pé a fẹ́ bà ti ajá jẹ́, ká wá fún ajá lórúkọ míì tí ò ń ṣorúkọ ajá.
Ọmọ ayé burú. Ọ̀dọ̀ ayé lèmi ti mọ̀ pé tí èèyàn bá jẹ ẹ̀pà, epo ẹ̀ ló yẹ kí wọ́n kàn fi ẹ̀lẹ̀ kàn fi gbájọ kàn tó dànù, wọ́n máa kàn jùlẹ̀ ẹni a ò ní. Ọlọ́run bá ò fẹ́. Nǹkan kan wà tó ń pè ní èpè tí èèyàn kankan ò lè rèé. Àwọn kan ń pè ní karma, àwọn kan ń pè ní ìjìyà Ọlọ́run. Béèyàn bá sọ̀rọ̀ sí ẹ lénìí, tó bá rò pé òun ti sọ gbé, ó rí i pé à ń sọ bẹ́ẹ̀ nígbà tí nǹkan ò bá jẹ́ bẹ́ẹ̀, orí ẹ̀ máa bìyàn. Ṣé kí wọ́n parọ́ mọ́ra mi nǹkan tí mi ò wá mọ̀ tí mi ṣe? Ọ̀rọ̀ mi wà tó bá sọ mi ìtẹ̀ máa ń yà sí mi ní rí àfẹ́nìkì, torí pé nígbà tẹ́yìn tẹ́ jẹ́ original journalist, tẹ́ train fún, tẹ́ ẹ̀ dẹ̀ ti handle profession yẹn nicely through many mediums, different ways, tí ẹ ṣe àwọn nǹkan tí ó yẹ ká ẹ ṣe in the new trend, oríṣiríṣi àwọn èèyàn ló máa wá sí díẹ̀. A trained journalist tí wọ́n kọ́ tó gbọ́n àárò lẹ́ẹ̀mejì kó tó máa ṣe story ìfọ́jẹ. Lóòótọ́, journalist tó bá rí story, they want to use it, either negative or positive. Story is a story and is subject to usage. But àwọn tí wọ́n ṣe investigation, wọ́n ṣe nítorí kí wọ́n má bàa lọ fall sí òfin, kọ́ má lọ tẹ òfin mọ́lẹ̀. Libel, kí wọ́n sọ nǹkan tí ò ṣẹlẹ̀, pàápàá jùlọ èyí ta tún wá rí láti bí ìjẹta tó ń post káàkiri, ẹnìkan ló sọ pé, ẹnìkan ló sọ pé, ẹnìkan ló sọ pé. Ṣé n ta fẹ́ fi dógun sí society rèé? Wàásù ti jẹ Máyégún, Ọlọ́run ló kọ́ fún. Àyàfi ká gbà ká dẹ̀ máa ṣe dáadáa lọ. Kì í ṣe bí pé ká fẹ́ ba tiẹ̀ jẹ́. Bí wọ́n bá sápamọ́, tó bá lóun máa ba tèmi jẹ́, tó bá bàjẹ́, kí ló fẹ́ gbà nídìí ẹ̀? Èèyàn oníbẹ̀rù Ọlọ́run ni. Àwọn nǹkan tí ò lè ṣẹlẹ̀, tí ò possible, pé wọ́n sì kó dijú kó là, kó tún dijú kó là. Ọmọ Yorùbá gidi lèmi, ọmọlé ọba ni mí, ọmọlé ọlá ni mí. Ọmọlé ọlá kò gbọdọ̀ bọlá jẹ́. Àwọn tí ò ń ṣọmọlé ọlá náà kíá láti bọlá jẹ́. Ọlá ò ní bàjẹ́ lọ́wọ́ èmi. That's the only thing I will say on that.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́ tó lọ lọ́hùn. Ẹ̀hẹ́. Yes.
Hello, ọkọ mi.
Ẹ ayaba, orí live lẹ́wà o.
Montreal, Quebec, Canada.
Ẹ káalẹ́ sà.
Ẹ ìyàwó mi, orí live lẹ́wà o.
WhatsApp audio.
Ìgbà tẹ́ pè mí ní àárọ̀, mo sọ fún yín, mo sọ pé ẹ ní last 2 weeks, èèyàn kan send kìíní yẹn sí mi pé ìyá Isa, ìyá kan tó ní òun gbọ́ ìyá Esabod yẹn gan rí.
WhatsApp audio.
Wípé kí n lọ wo ọ̀dọ̀ ìyá Esabod yẹn ní YouTube, wọ́n send ẹ̀ sí mi láti UK pé ìyá Esabod ń sọ pé èmi pé mò ń date Wàsíù. Wípé ṣe bóun ti sọ tẹ́lẹ̀ ìgbà tí daddy fi ìyá Esabod jẹ oyè tó fi jẹ Máyégún, wípé òun ti sọ tẹ́lẹ̀. And that woman, I think they said she's very controversial. Pé bó ṣe máa ń sọ ni bó ṣe máa ń bú gbogbo àwọn èèyàn ni. I don't even know about her until tí mo rí kinní yẹn, mo wá lọ wo gbogbo blog tó ti blog rí. Why will she continue saying bad thing about me? Ẹ̀yin náà bímọ náà, àwọn ẹni rù mí lọ́mọ.
Ó tiẹ̀ da. Ayaba ló ń sọ̀rọ̀ yìí o, ẹni tí gbogbo yín ń parọ́ mọ́ tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀.
Tó bá jẹ́ pé nǹkan kan da èmi àti Wàsíù pọ̀, ojú gbogbo ayé ni mo ti ń sọ fún yín, gbogbo àwọn òṣàlù àfikọ́ fìyà jẹ mí.
Kábíyèsí, ó tán, ó yá, mò ń gbọ́.
Gbogbo àwọn òṣàlù àfikọ́ mú mi.
Àmì ó ṣe ti gbọ́, gbogbo yín tẹ́ ẹ parọ́ mọ́ ọmọbìnrin yìí.
Gbogbo ilé Ṣàngó ká àyàbá, gbogbo ẹ̀kọ́ fìyà jẹ mí.
Gbogbo Àṣẹ.
Àwọn ayaba ọ̀run kọ́ fìyà jẹ mí.
Jẹ́ ń gbọ́, ayaba ló ń sọ̀rọ̀ yìí o.
Àwọn ọba ọ̀run kọ́ fìyà jẹ mí.
Ayaba tẹ́ parọ́ mọ́ rèé o.
Ṣùgbọ́n tí ó bá rí bẹ́ẹ̀, tí mo pẹ́ lọ bá ìyá Esabod àtàwọn ọmọ ẹ̀.
Àṣẹ, bóyá máa rí nìyẹn, bóyá máa rí nìyẹn. Ṣe ti gbọ́? Ayaba ló ti pè wọlé yẹn. Àwọn ò ń ṣe òòṣà lódò kí làbẹ̀làbẹ̀ ó má mọ̀. Ìyàwó bàbá mi ó ti gbọ́ sí ọ̀rọ̀ yìí, òun ló pè wọlé tí gbogbo yín ti gbóhùn ẹ̀ yẹn. Ayaba tẹ́ parọ́ mọ́, òun ló dẹ̀ ti ṣépè yẹn tí gbogbo yín ti gbọ́. Gbogbo ẹ̀yin elépè, ẹ̀yin oníníùsì ẹlẹ́jẹ̀, ẹ lọ sí mẹ́dọ̀.
Ayaba Dira kò ní kankan pẹ̀lú K1 The Ultimate. Ẹ jọ, ẹ bá mi love ọmọbìnrin yìí. Ó ní courage, ó dẹ̀ tún pè wọlé, ó fi ń yé yín pé òun ò ń ṣe ọmọ àlè. Ẹ bá mi like Ayaba Badira. Ẹ jọ, tó lọ, ẹ bá mi like ẹ. Ṣéèkì bàbá mi, ìyàwó ló pè o. Ìyàwó mi gangan ló ti pè wọlé fúnra rẹ̀, nítorí pé gbogbo news tó ń gbé ìtọ́ ìmọ̀ye ni pé ẹ má dá. Mo fẹ́ kí a farabalẹ̀ lórí ọ̀rọ̀ bàbá mi kábíyèsí, kábíyèsí kú bàbá yèyé. Ó ní mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lẹ́nìí. Ọba tó mo lémi ò pórí ọba, Aláàfin ò ṣe rí fín, kò gbẹnu bàbá ńlá bàbá anybody. Aláàfin ò ṣe rí fín, kò gbẹnu yálà ìyá anybody. Ọ̀ọ̀ni ò ṣe rí fín, Aláké ò ṣe rí fín, bẹ́ẹ̀ ni Àwùjalẹ̀ náà ò ṣe rí fín. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀ yìí, ó dá lórí àwọn news ẹlẹ́jẹ̀ tí wọ́n ń gbé kiri àgbáyé, news táwọn èèyàn ń gbé kiri àgbáyé nípa Aláàfin. Point of correction fẹ́yìn olóyìnbó, àtúnṣe ọ̀rọ̀ fẹ́yìn ọmọ Oòduà, torí kò ń ṣe gbogbo adáǹsọ Yorùbá náà lọ́mọ Oòduà, ọmọ àlè lẹ́lòmíì o, wàláì. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ gangan, ó dálé lórí ìròyìn tó ń gbé káàkiri nípa bàbá mi àti Wàsíù Àyìndé àti ayaba Aláàfin. Ẹ dákun torí Ọlọ́run, èmi ò wábí láti wá búyàn, mi ò wábí láti wá rọ̀yàn, mi ò wábí láti wá bẹ̀yàn. Àmọ́ gbogbo ẹni tó bá rántí ikú Gáà á sì mẹ̀dọ̀. Ẹni tó bá ṣe kíni, gbogbo ẹni tó bá rántí ikú Gáà á sì mẹ̀dọ̀. Bí Gáà ṣe lágbára tó, àwọn tí ò lérò ló mú wálẹ̀ o. Ẹni tó bá rántí ikú Ẹfúnṣetán á sì mẹ̀dọ̀. Bẹ́fúnṣetán ṣe ṣoore tó, wọ́n fi ibi sùn ni o. Ọ̀rọ̀ ọjọ́ mi, ọ̀rọ̀ tán, ọ̀rọ̀ ọjọ́ mi ni. Àwọn kan lẹ́fúnṣetán níkà, àmọ́ wọn ò wo oore tó ti ṣe. Àmọ́ pẹ̀lú gbogbo agbára Ẹfúnṣetán, wọ́n máa pa ni. Ọlọ́run nípa gbogbo wa o. Bí bàbá mi Abíọ́lá ṣe lówó tó lọ́dún náà lọ́hùn, mo fẹ́ fi kíní wọ́nu èlọ́tọ̀. Máa kọ́kọ́ wọ́nu àwọn èèyàn kí tó sọ̀rọ̀. Wọ́n ní mi dá lórí àwọ̀ ọkùnrin. Gbogbo ejò kọ́ ní jíjẹ o. Gbogbo obìnrin tá a bá rí kọ́ là ń gùn lórí o. Kábíyèsí, kí ni mo wí? Gbogbo ejò kọ́ ní jíjẹ o. Gbogbo obìnrin tá a bá rí kọ́ là ń gùn lórí o. Ẹ̀yin ọmọ Oòduà, ọ̀rọ̀ yìí ọkùnrin ló bá wí jù. Ibi tí màá kọ́kọ́ lọ nìyẹn kí tó lọ sí main point. Mo fẹ́ fi eléyìí, mo fẹ́ fi rọ àwọn ọkùnrin, àwọn ọkùnrin olójú kò mú ọ lọ, àwọn ọkùnrin tó jẹ́ pé tí ó bá ti wá wù yín kẹ́ ẹ wá ṣe ìranu yín, ẹ rí ọmọ bóbìnrin ṣe pọ̀ tó, ìyàwó ọba náà lẹ́ ń gùn káàkiri. Orúkọ àwọn olórin pọ̀ lọ́wọ́ mi, orúkọ àwọn onímọ́tò pọ̀ lọ́wọ́ mi, orúkọ àwọn ọ̀tọ̀kùnlú pọ̀ lọ́wọ́ mi tí ò yẹ kán máa gbọ́ orúkọ wọn. Àwọn ìyàwó ọba káàkiri àgbáyé tí gbogbo ẹ̀yin ọkùnrin gùn, ayé yín ti bàjẹ́ tó bá jẹ́ lóòótọ́ ni o. Torí Kùránì kan sọ pé kí ẹ tó lè sọ̀rọ̀, mú ẹlẹ́rìí mẹ́rin tó dájú wá kẹ́ ẹ tó lè sọ pé nǹkan tẹ́ ẹ sọ yìí òótọ́ ni. Ẹni tó máa against yín onírú àwa tá a bá nírọ́ ni, nítorí pé o ò ní ẹlẹ́rìí fún ọ̀rọ̀ tó ń sọ. So ẹ jẹ́ ká ṣọ́ ọ̀rọ̀ wa láti sọ. Ẹlẹ́rìí tẹ́ ẹ bá ní, ẹ mú sójú agbo. Sọ̀rọ̀ mi yé? Ẹ bá mi ṣí àkíní lẹ́yọ kọ̀ọ̀kan kí àwọn èèyàn lè gbọ́. Ọ̀rọ̀ yìí ti pọ̀ ń ta gan. Gbogbo nǹkan tó ń gbé kiri lórí ikú bàbá yèyé àti Ayaba Bádírá àti Wàsíù Àyìndé, mò ń bọ̀ lórí ẹ̀ bọ̀. Mo fẹ́ wọ̀nà ẹ̀yìn ọkùnrin níbi tí ọkùnrin pọ̀ dé nílé ayé. Ó ṣe jẹ́ pé ìyàwó ọba ló máa ń wo àwọn kan tó ń wọ̀ yín lójú. Gbogbo allegation tẹ́ ń pàṣẹ sí ìyàwó Aláàfin, kò ń ṣe Aláàfin nìkan lẹ́ ń pàṣẹ sí, gbogbo ọba alẹ́ Oòduà lẹ́ ń bá wí.
Àpẹ́sìn mórí yín. Gbogbo nǹkan tí gbogbo wa ń ṣe yìí, ẹ jẹ́ ká ronú sí i. Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ bá wá rí obìnrin bá sùn mọ́, kí ló dé tó yẹ pé ìyàwó ọba ló ń wọ̀ yín lójú? Ẹ jẹ́ kọ́kọ́ sọ kọ́kọ́ fún yín. Ìwọ ẹnikẹ́ni tó bá ń gun ìyàwó ọba lórí, ayé ẹ̀ ti bàjẹ́. Wọn kan tí ì sin ẹni o. Bó o lówó bíi kárúnà, ó máa wálẹ̀. Màá dẹ̀ fún yín ní sáǹpù. Ọmọ Oòduà làwa, ọmọ Yorùbá ni wá. A dẹ̀ gbọ́ èdè, a dẹ̀ gbọ́ ìtàn Yorùbá dẹ̀ dá gájá lẹ́nu wa. Kò dìgbà tẹ́ bá sọ fún mi, mo máa ń túra mi gbọ́. Wọ́n ní olórin ṣèbí nǹkan tó ń kọ òun fetí ẹ gbọ́, kò sánà gónú ọ̀rọ̀ mi. Mi ì dẹ́ ń ṣe átátá ń toto. Yorùbá mi ò lọ́pọ̀ torí ilé ọgbọ́n náà ti bí mi, ilé ọgbọ́n náà ti wò mí, ilé ọgbọ́n làwọn bàbá ńlá bàbá mi. Ọba Ọ̀yọ́ Aláàfin òní olórí ọba Yorùbá tí gbogbo wa mọ̀ àlọ́bẹ̀ lẹ́ni. Ẹ̀yin ọkùnrin, ẹ ṣọ́ra gan. Gbogbo ẹ̀yin ọmọ onímọ́tò tó ń dárúkọ, gbogbo yín ni mo mọ̀ o. Èmi ò wá bí láti wá dárúkọ èèyàn, àmọ́jọ́ tí bá máa dárúkọ ìjọ náà báyìí rẹ́rẹ́ á ro. Àmọ́ eléyìí mo kọ́kọ́ fẹ́ fi sọ̀rọ̀ ká mọ ibi tá à ń lọ. Kí ló dé tó jẹ́ pé bóbìnrin ṣe pọ̀ tó nílùú, àwọn ìyàwó ọba ló wù ẹ̀yin láti bá lájọṣepọ̀? Tó o bá lówó, ọmọ ò ní lọ́lá. Tó o bá níyì, ọmọ ò ní nípò. Ẹ lọ kọ́lẹ̀. Èní ní Wednesday 15, 2020 ní abẹ̀rẹ̀ ètò yìí ní déédéé aago 12:30. Wednesday 15, 2020. Mo rí ọmọba. Gbogbo ẹ̀yin tẹ́ wá jẹ́ pé ìyàwó àwọn ọba káàkiri lẹ́yìn láàyò, mi ì sọ ọba kékeré o, mi ì sọ pé ọba kan ga o, mi ì dẹ̀ sọ pé ọba kan kéré. Àmọ́ ọba tó bá ti wọ ìpè bí nílẹ̀ Oòduà, tó bá jókòó oṣù 3 nípèbí, tó bá ṣe nǹkan tó yẹ kó ṣe, ah, àánú mi máa ṣe yín o. Mo rí Bánjọ Núrù, kábíyèsí, kábíyèsí ọmọ Rẹ́mọ, ọba Rẹ́mọ. Ọba tó bá wọ ìpè bí, tó ṣe ẹ̀tọ́ ẹ̀, tí ò bá ń ṣe ọba àwọn onísàkàdẹ́lì, ìwọ tó bá bá wọn sùn, tètè lọ wá nǹkan sí rẹ nísìn, ètò tó o lè ṣe, toró ti bá yí àwọn ọmọ ẹ̀jẹ̀.